A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ọba tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Kò ṣe ohun tí Ọlọ́run ìyanu ńlá. Jésù ṣe o. A yìn ọ́ fún oore ńlá. A gbé ọ ga fún ọwọ́ àánú agbára ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì ó yá gbà yìí. Wọ́n la ń gbowó ọpẹ́ wá fún. Wọ́n la wá gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ rẹ̀, fún iṣẹ́ àánú rẹ̀. A yìn ọ́ lógo fún oore ńlá. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run. A yìn ọ́ lógo fún àrà tí ìwọ Ọlọ́run yóò dà ní àṣálẹ́ yìí. Pé ìwọ Ọlọ́run yóò náwó agbára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó sọ Jésù. Ó níbi tí méjì tàbí mẹ́ta bá wà, ó ní ibẹ̀ ni ìwọ Ọlọ́run yóò wà pẹ̀lú. Ẹ pé ó dúró ti ọ̀rọ̀ rẹ lónìí láti fagbára rẹ hàn nínú ayé àwọn èèyàn yìí, láti ṣẹ́ gbogbo ogun pátá, láti fún wa ní ìdáláre. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ló ní ká wá sọ́dọ̀ rẹ. Ó lẹ́ni tí ẹ wá sọ́dọ̀ mi yín tí ń ṣiṣẹ́, èyí tí ayé dẹrù lórí. Ó sì lè rí ìlérí ọ̀rọ̀ rẹ. Ó ní àjàgà tiẹ̀ rọrùn. Ó ní ẹrù rẹ sì fúyẹ́. Ó ní ìwọ Ọlọ́run yóò fi ìsinmi fún ọkàn wa. Ọlọ́run, àwa ìsinmi wa ni o. Jésù, ìsinmi tó ń bẹ nínú rẹ la wá wá. Olúwa fi ìsinmi rẹ hàn. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá lónìí, gbogbo èèyàn tó wojú rẹ fún ìsinmi, fara rẹ hàn bàbá. Ṣe ìyanu ńlá. Jẹ́ káwọn èèyàn yìí kó rí ìwọ Ọlọ́run. Yìnra rẹ lógo bàbá. Gbéra rẹ, yìnra rẹ lógo. Nínú ayé ẹnìkankan, gbéra rẹ ga. Ṣé bó ti wí Olódùmarè? Ṣé bó ti sọ? Á fi ọpẹ́ fún ìwọ Jésù. Gbogbo àtọ́lá yóò jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àgbà àti Olùgbàlà wa. Àmín. Mọ́lọ́run láti inú ọkàn rẹ níṣẹ́. Bẹ́ẹ̀ kò yin Jésù yìí lógo. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run yìí ga. Ọba tí ó dá ọ sí, tó mú ọ wà láàyè, tó mú ọ wà láàyè rẹ. Ọba tó dá ọ sí, èyí tó mú ọ wà láàyè, èyí tó mú ọ wà ní ààyè tirẹ̀. Bẹ́ẹ̀ kò gbéga sẹ́. Ó mú ọ wà láàyè, ó tún mú ọ wà láàyè tirẹ̀. Jésù ṣé o fún ìwà láàyè rẹ nínú ayé wa. Fọwọ́ agbára ńlá tó fi kàn wá. Fọwọ́ àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ẹ kó gbé Ọlọ́run ga. Ọlọ́run mi ò mọ̀ ṣe fún iṣẹ́ rẹ nínú ayé mi. Ọlọ́run mi ò mọ̀ ṣe fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run mi ò mọ̀ ṣe fún ohun tí Olódùmarè yóò ṣe lónìí. Ohun tó ti ṣe tán láti parí. Ohun tó ti pèsè. Ohun tó dàwọ́lé. Jésù mọ̀ ṣeun. Lift your voice and bless the Lord and thank Him for God's goodness over your life, and thank Him for His mercy over your life, and thank Him for His grace over your life, and thank Him. Worship Him. Worship Him. Worship Him. Worship Him. Give the Lord the praise. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi agbára fún wa. Ọba tó fi agbára fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi agbára fún wa. Bẹ́ẹ̀ kó gbé Jésù ìga, ọba tó fi agbára fún wa. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò lulẹ̀. Jésù ṣé o. Makali baka síkètò bokabaya. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga sẹ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kó yin tọkàntọkàn ni. Fún oore láti Olódùmarè ṣe fún ọ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Bẹ́ẹ̀ kó gbé Jésù ìga. Ọlọ́run mi ó ṣe o fún iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Thank him, Lord, just thank him and exalt him. Ẹ ká gbé Jésù yìí ga sẹ́. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù Ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa. Ìwọ ọkàn mi, yìn Olúwa. Gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. I believe everyone on Facebook or YouTube, you can hear me. I believe everyone on Facebook, you can hear me. Am I coming loud to you? I'm coming. You can hear me. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù. Gbé Jésù ga, gbé Jésù. Gbé Jésù ga, gbé Jésù ga. Bàbá, gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Lift up voice and appreciate him. Thank you. Thank you, my Father. Thank you, Lord Jesus. Jésù nìkan ni mo ní ní bàbá. Jésù nìkan ni mo ní ní bàbá. Bàbá, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó o yin Ọlọ́run yìí. Kábíyèsí ńlá mi o. Alágbára gíga bàbá mi. Ọ̀sọ̀rọ̀ mọ yẹ bàbá ńlá. O ṣé. Kábíyèsí ńlá bàbá o. O ṣé o, Olódùmarè. Jésù nìkan ni mo ní ní bàbá. Jésù nìkan ni mo ní ní bàbá. Bàbá èè, ẹ bá mi gbọ́ orúkọ rẹ̀. Óyá óyá, èè, ẹ bá mi gbọ́ orúkọ rẹ̀ o. Èè, ẹ bá mi gbọ́ orúkọ rẹ̀. Jésù nìkan ni mo ní ní bàbá. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó Fọpẹ́ fún Olódùmarè yìí. Kábíyèsí. Ọlọ́run ńlá. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi máa lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi máa lẹ̀ ṣaṣọ búra. Kí ló fi máa lẹ̀ ṣe? Ó fi máa lẹ̀ ṣaṣọ búra. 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 Ó yá dúpẹ́. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Bàbá ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Bóyá bàbá Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé bàbá. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Óyá mo mọ̀ pé wá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Alágbára. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Bàbá Olúwa ẹ mo ṣé o. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Mo fẹ́ kó dúpẹ́. Mo dúpẹ́ Ọlọ́run mi. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Mo dúpẹ́ oore rẹ. Bàbá ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Mo mọpẹ́ wá bàbá ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Ó yá dúpẹ́ lórí ọmọ sẹ́. Ó yá dúpẹ́ lórí ọkọ sẹ́. Ó yá dúpẹ́ lórí ẹbí rẹ o. Abániṣe ó bá ṣe o. Àṣeyọrí ó ṣe láṣeyọrí o. Bàbá bàbá ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá ẹ ti ṣe fún mi o. Lórí ọmọ onífẹ́ jùlọ ẹ máa ó yá dúpẹ́ sá. Bàbá ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Ó yá bàbá ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá ẹ ti ṣe fún mi o. Lórí ilé mi onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ ó yá dúpẹ́. Bàbá ẹ ti ṣe fún mi o. Alágbára onífẹ́ jùlọ ẹ máa ṣe. Bàbá ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó ṣàánú fún ayé rẹ tọmọtọmọ. I want us to lift our voice and worship him and give that thanks to him. Olúwo ṣeun.
Oore rẹ tó ga ní gbogbo ọ̀nà, oore ńlá rẹ tó pọ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run, kì í ṣàròyé, kì í ṣe ohun tó fẹ́ wí. Ẹ o, ẹ gbé ẹ jẹ́ kí n ó lè ká wá ká kọ́kọ́ mọ oore tó ṣe fún ọ, that you thank him for what he has done for you. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ Ọlọ́run ò mà ṣe inú ayé mi. Olódùmarè ò mà ṣe o. Ó yá bàbá mímọ́, bàbá mi sẹ́. Kábíyèsí ńlá. Asọ̀rọ̀mọyẹ̀ bàbá àgbà. Ọba tí ò fi mí sílẹ̀. Ayérayé ńlá. Ọlọ́run mi. Kábíyèsí. Asọ̀rọ̀mọyẹ̀ bàbá mi àgbà. Olódùmarè. Ẹ fi ọpẹ́ fún Olúwa wá Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wá Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ọba mi, kábíyèsí bàbá mi o, alágbára gíga o, kábíyèsí Olódùmarè bàbá mi mọ́, asọ̀rọ̀mọyẹ̀ bàbá mi àgbà. Ó yá, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èèjàmàlà èèjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èèjàmàlà èèjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀, kábíyèsí bàbá mi mọ́, Olódùmarè bàbá mi, ọba tó ń gbọ́ àdúrà, ọba tó ń dáhùn àdúrà. Yéé, oní Jésù, bàbá mímọ́, Olódùmarè bàbá, mo wólẹ̀ fún ojú bá rẹ̀. Àpáta ayérayé, àpáta ayérayé, àpáta ayérayé, àpáta ayérayé o. Mo wólẹ̀ fún ojú bá rẹ̀ bàbá, àpáta ayérayé, kò ṣe kọlù Ọlọ́run, kò ṣe kọlù, kò ṣe rọ́lù. Ẹni tó bá kọlù yóò lọ wówó ni o. Ogun ayé rẹ yóò parí, ìjà ayé rẹ yóò tán láṣálẹ́ yìí. Kábíyèsí ó nawọ́ agbára jáde. Ìdá àbàkú ṣètèlè bòkùbà. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà, ṣí ọkàn rẹ payá. Olúwa yóò bẹ ayé rẹ wò. Olúwa yóò bẹ ilé rẹ wò. Kábíyèsí ńlá, kò ṣe gbé Ọlọ́run. Òwò lẹ́fún ojúbà rẹ̀ o. Àpáta ayérayé, àpáta ayérayé o, àpáta ayérayé, àpáta ńlá, àpáta ayérayé o. Oní Jésù ní owó lẹ́fún ojúbà rẹ̀ o. Bàbá àpáta ayérayé. Kábíyèsí mi o, kábíyèsí mi o, mo ní kábíyèsí mi o, alágbára gíga o, bàbá mi. Owó lẹ́fún ojúbà rẹ̀ bàbá ńlá, Mímọ́. Àpáta ayérayé. Àpáta ayérayé. Owó lẹ́fún ojú bá rẹ̀ o, bàbá mi, àpáta ayérayé. Ó yá, àkókò àdúrà ti tó. Olúwa, nawọ́ agbára ńlá. Olúwa, nawọ́ ìṣẹ́gun ńlá bàbá. Ẹ gbé orí yín sókè, gbogbo lẹ̀kùn, kọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè, gbogbo ohunkóhun. Ọba mi ti dé, ó ti dé, ẹ gbórí yín sókè o. Kọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè, gbogbo lẹ̀kùn. Ọba mi ti dé, gbogbo agbára kágbára, ẹ gbórí yín sókè o. Olúwa ló lágbára, bó wá bá ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé, mo ní Jésù dé, ẹ gbórí yín sókè o. Kọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé, ẹ gbórí yín sókè. Kọba ó wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé, ẹ gbé orí yín sókè, ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Orí yín sókè. Bàbá mi ti dé, ẹ gbórí yín sókè. Kọba ògo wọlé wá. Gbogbo agbára kágbára, ẹ gbórí yín sókè. Bàbá mi ti dé, ẹ gbé orí yín sókè o, ẹ gbórí yín sókè. Gbogbo tó ń dí ọwọ́, kọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Bàbá mi ti dé. Ẹ porúkọ Jésù mi tó wà. Call that name of Jesus this hour. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ìwọ ni mo fẹ́ rí ní àṣálẹ́ yìí. I don't want to see no man. Ohun tiẹ̀ ni mo fẹ́ gbọ́. Is your voice that I want to hear. Ìwọ ni mo fẹ́ kó bá mi dá sí ọ̀rọ̀ mi torí pásítọ̀ yìí ò lè ṣe nǹkan kan fún mi. Porúkọ Jésù dáadáa. Kò sí nǹkan tí pásítọ̀ yìí lè ṣe fún mi, Olódùmarè. Ìwọ ni mo fẹ́ gbọ́ ohùn rẹ̀ sẹ́. Ìwọ ni mo fẹ́ kó fọhùn látòrí ìtẹ́ wá jáde torí ọ̀rọ̀ mi. Ọlọ́run wa tó mọ tó ń ṣe mí ni kó fọhùn. Pìkálì àbàkà ṣàtàyàbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, call that Jesus this hour. Mẹ́kọ̀ọ́ bá Ọlọ́run sọ̀rọ̀, call him this hour. Ìwọ ni mo fẹ́ rí, ìwọ Jésù. Kò ń ṣe ẹni yìí kàbálì kábẹ̀rù sàtàyàgàbà. Mẹ́kọ̀ọ́ ìwọ ni mo fẹ́ gbọ́ ohùn rẹ. Is you your voice. Ohùn ẹ mo fẹ́ kó fọ̀ jáde sórí ọ̀rọ̀ ayé mi. Is your voice that I want to hear. Ó yá, porúkọ Jésù mi tó wà. Olódùmarè, sọ̀rọ̀ jáde nítorí ayé mi lónìí. Màkàlì peori ṣáìdà. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, àwọn èèyàn ẹ ti dé o. Ó yá, ṣe bó ti ń ṣe sẹ́. Màkàlì bàkí ṣàtòyàbá. Ṣé bí ti gbà wọ́n nì. Mòkóbèrú sọtòyàbá bá gbogbo ọkàn pàdé. Ask the Lord to meet you at the point of your need. Porúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Bọ́ ọkàn mi pàdé. Ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún mi. Ilẹ̀kùn àṣeyọrí kó ṣí fún mi. Ẹ porúkọ Jésù. Oore kó dé bá mi nú ayé kan tí mo wà o. Lè pẹ́rù sọ́tò yaba. Ẹ lanu kẹ́ gbàdúrà. Bá ayé mi pàdé. Bá ayé mi pàdé. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Mi gbúdọ̀ wà lásán. Mi gbúdọ̀ wà lásán. Mi gbúdọ̀ wà lásán. Olúwa fọhùn. Olúwa fọhùn. Olúwa fọhùn. Olúwa fọhùn. Ó yá, gba iṣẹ́ rẹ ṣe. Iṣẹ́ ti kàn án. Ẹ̀mí mọ́. Iṣẹ́ ti kàn ọ́.
Ní orúkọ Jésù, ní àṣálẹ́ yìí, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Ẹ má fọhùn, Olódùmarè fọhùn, ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, ìwọ tó mú gbogbo ní orúkọ Jésù, the Spirit of the living God, ìwọ tó mọ gbogbo àní gbogbo, ìwọ ló mọ gbogbo ẹ̀dùn ọkàn gbogbo. Ó yá fọhùn jáde, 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 fọhùn jáde ní ayé àwọn èèyàn. Lord, speak, O God, in your power. Náwó agbára jáde, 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 náwó agbára jáde. Ó yá gbàdúrà, náwó agbára jáde ní orúkọ Jésù. Makali baku setolikaba makubaru sototolikelebo. Ó yá gbàdúrà, náwó agbára jáde. Ó yá, ó yá, ó yá, ó yá. Masutototolikaba. Ó yá meke perusoto yìí la perusototolikelebo. Àní gbàdúrà, ọwọ́ agbára ńlá nà jáde, ọwọ́ agbára tí ń gbé ogun mi, ọwọ́ agbára tí ń bá ogun wí, that hand of your power sórí ọ̀rọ̀ mi lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi lólúwa. Ẹ pọ orúkọ Jésù. Ológun lólúwa, ológun lólúwa, gbígbéga ní orúkọ rẹ̀. Ológun lólúwa, gbígbéga ní orúkọ rẹ̀ bàbá. Ológun lólúwa, ó ológun lólúwa, ológun lólúwa, gbígbéga ní orúkọ rẹ̀. Ológun lólúwa. Ológun lólúwa, ológun lólúwa, gbígbéga ní orúkọ rẹ̀. Ológun lólúwa, óyá, ológun lólúwa, ológun lólúwa, gbígbéga ní orúkọ rẹ̀. Ológun lólúwa. Óyá, alágbára, ìwọ ló tó bẹ́ẹ̀ ló lè ṣe é. Abániṣe òde ọ̀run lára bàbá mi. Óyá, ọwọ́ agbára ni kò nà jáde, ayé fẹ́ rí ọ̀sẹ́. Bá gbogbo àìní pàdé. Óyá, ayérayé, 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 bàbá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójútì. Óyá, óyá, ayérayé, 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 bàbá, ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójútì ní. Ogun ayé tí ń lé ayé rẹ ká. Gbogbo ìdààmú kó dópin lónìí. Ayérayé, ayérayé, alágbára o, ayérayé, ayérayé, óyá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Óyá, óyá o, ayérayé, ayérayé, alágbára, ayérayé, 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 gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé ẹni ká.
Ọlọ́run, mo tọ̀ wá àmì yẹ. Olúwa sọ mí di alágbára lónìí, empowered my life. Tí agbára bá ti wọnú ayé èèyàn lọ, kò nídìí kó lọ bá pásítọ̀ mọ́. Ìwọ gan ti di alágbára, ìwọ gan di àṣẹ tí ń jẹ́ àṣẹ fún ara rẹ̀. Béèrè fún agbára ńlá. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára tòkè ọ̀run á sọ mí di alágbára. Kọ́ọ̀tà rẹ mi mò ń sá fún wọn ni. I'm running away from them. Àwọn ló yẹ kó rí ẹ kán bẹ́ẹ̀ lu gbó. Ó ń bọ̀, ó ń bọ̀, ẹ sá, ẹ sá, ẹ sá, tí sísá yẹn ń bọ̀. Kí ló dé síta wò lẹ̀ ń sá? Ẹ sá fún ẹjọ́ ẹ o. Lẹ́pẹ́ wọ́n ti jẹ sàn bẹ́ẹ̀ yà gbàtà kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́. Ẹ pé ọ̀rọ̀ tó wá ń sá. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Ẹ sọ mí di alágbára. Makabiru sọtọtọlíkebo. Mayeketelebo ko peru sọtọliaba. Matudelebo ko peru saidabo ko palia. Porúkọ Jésù. Matikelebo ko shitelebo. Àdìgbàdua. Olúwa sọ mí di alágbára. Ìpín mi gbà. Agbára ni. Ìpín mi gbà. Agbára ni. Orí mi gbà. Agbára ni. Ní orúkọ Jésù. Ẹ sọ mí di iná. Ẹ sọ mí di iná. Lọ́wọ́ ogun òru tí ń jayé mi. I'm talking now. Ai, mọ̀kálì Pauli Saida. Lọ́wọ́ ogun òru tí ń jayé rẹ sẹ́. The one that is robbing you at the night, at midnight. Gbogbo ogun òru tí ń jayé mi. Gbogbo alágbára tí ń yọjú sí ọ lóru. Lipauru Saida. Peru sọtọ́tọ́lìkẹ́lẹ́bọ̀. Ó yá gbàdúrà. Ó yá sọ mí di alágbára. Olúwa gbé mi lágbára. Olúwa gbọ̀ mí lágbára ńlá. Agbára tí fi tẹríba fún ọ̀rọ̀ tiẹ̀. Ó yá, ó yá, ó yá. Màsótótólíkẹ́lẹ́bọ̀. Màsútótólí. Repatototolikaba. Masutototolikẹ́lẹ́bọ̀. Masute keperusata. Leperushe kelebo. Ó yá sọ mí dalágbára. Ìpín mi gbàgbára. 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 Ẹ porúkọ Jésù. Màsútótótólikẹ́lẹ́bọ̀. Ó yá ìpín mi gbà. Lanu kó gbàdúrà. Ìpín mi gbàgbára. Orí mi gbàgbára. Kò gbúdọ̀ burú. Orí mi ò gbúdọ̀ bàjẹ́. Lanu kó gbàdúrà. Orí mi ò gbúdọ̀ burú. Ní orúkọ Jésù, gbàgbára. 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 Béèrè fún agbára ńlá. Ó yá béèrè fún agbára ńlá. Ó yá béèrè fún agbára. Agbára látòkè ọ̀run wá. Olúwa gbé ọmọ mi wọ̀. Àwọn ọmọ mi gbogbo. Olúwa gbé wọn wọ̀. Aya mi gbé wọ̀. Ní orúkọ Jésù. Ọ̀rẹ́ mi gbé wọ̀. Ó yá, ó yá, ó yá. Ẹbí mi gbogbo gbé wọ̀. Ó yá gbórúkọ Jésù. The Lord should empower your children. Empower your life. Empower your family. Somebody pray the Lord God of heaven to empower you. Makali bakushetelebo. Nikatelebo ko perusata. Le perusototolikelebo. Oya, oya, oya. Masototolikelebo. Li perusata. Ẹgbẹ́ agbára ńlá wọ̀ mí. Le perusotoliebo. Masutotolia. Li perusatelebo. Masotototekebo. Matetelikaba. Ẹ gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi, every evil spirit. Gbogbo ẹ̀ agbára kágbára, every power that is not of you. Gbogbo agbára tí ń ṣọ́ ìṣerere mi, that is monitoring your progress. If they're monitoring it for success, that will be okay. There's no problem for to monitor you. If they are doing it with a good heart for your moving forward or for your moving forward, there's nothing bad in that if somebody monitor your life for something great, great in life. But if otherwise, wọ́n ń ṣọ́ ayé ẹ fún ìṣubú. They are monitoring you for downfall. Gbogbo alágbára tí ń ṣọ́ ayé mi fún ìṣubú. Gbogbo alágbára tí ń ṣọ́ ayé mi fún ìbàjẹ́. Ayírídànù abarẹ́jẹ́. Èyí ń bẹ ní ọ̀nà mi gbogbo. Ọba tó pọ̀ nípa àtagbára. Olúwa dójú tì wọ́n. Dójú tì ogun yìí. Gbogbo ẹ̀mí kẹ́mìí. Gbogbo agbára kágbára tí ń bẹ ní àgbègbè mi. Ní orúkọ láti káàtà yìí dà mí sẹ́. Ó lè kí ìbàkú ṣàìdà. Gbogbo ẹ̀mí kẹ́mìí tí ń bẹ lórílẹ̀‐èdè yìí. Èyí tí ò fẹ́ kí n gbérí. Gbogbo alágbára tó bá mi rìnrìn àjò, tó bá mi wọnú plane kúrò Nàìjíríà. Ah, gbogbo ojú ìkà tó sọ mi jáde. Ó mọ̀kálì pàwọ́rì ṣàìdà. Gbogbo alágbára tó ní bẹ́ẹ̀ lẹ ẹ tó fẹ́ kí n padà bí mo ṣe lọ. Ah, ẹlòmíì báàgì méjì ló jẹ́, tó bá jẹ́ kó jẹ́ kó rí báàgì méjì yẹn gbé. Ah, bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹlòmíì tó bá tiẹ̀ pé kó jẹ́ pẹ̀lú 30 ọdún tó ti lò nílùú èbó, tó bá yẹ kó tiẹ̀ jẹ́ kó rí báàgì gbé padà, kó bá tiẹ̀ dá pé two luggage. Ẹlòmíì two luggage gángan ò rí gbé. Ẹ ṣe tọrùn ẹ wàá ṣàdélé ṣá pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo alágbára tó fẹ́ dójú ti ìrìn àjò ayé mi o, that power, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, the power that say just work, nothing to show forth. Gbogbo alágbára tó ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, wàá jí láàárọ̀, wàá jí kí tráfíkì tó bẹ̀rẹ̀ láago 5, wàá ti sá síta, ó máa go tó ń dé lálẹ́ ní gbogbo rẹ̀, at the end nothing to show forth. Gbọ́lágbára ní orúkọ Jésù tí ń dọ̀nà mi rú, gbàgbà tí ò fẹ́ kí n gbórí òkè, gbàgbà tó ní ìyà níṣẹ́, gbogbo ẹ̀mí kẹ́mì èyí tí ń pe tèmi níbi, gbogbo ẹ̀mí kẹ́mì èyí tí ń béèrè fún ìṣubú, gbogbo ẹ̀mí kẹ́mì èyí tí ń béèrè fún ìbàjẹ́, ó yẹ ipò orúkọ Jésù. Alágbá náà, Olúwa sànmọ́wọ́dá sàn. Máì kárí pàórí ṣáìdà, Olúwa sànmọ́wọ́dá sàn. Ẹ pọ orúkọ Jésù, sọ́dà sàn, sọ́dà sàn. Ó yá, ó yá, ó yá, màsíkètèlébó kapa, màsíkèlébó kapa. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Ìwọ tó ti ṣe àpéyà ẹ̀ ṣe ẹ̀. Jésù bá ẹni mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ẹni mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, gbogbo ohun tí mo gbé wá, ọmọ Ọlọ́run ṣẹ́. Ó yá, gbàdúrà bàbá. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run gbàdúrà, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé o, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, gbogbo ohun tí ò fẹ́ kí n rí, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń dènà ayé rẹ̀ o, gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo agbára kágbára o, gbogbo ẹ̀mí kẹ̀mí, gbogbo ohunkóhun lórí ayé ẹni, bàbá mi ṣẹ́. Bàbá mi ṣẹ̀ṣẹ̀ o. Bàbá Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé sẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, kábíyèsí, nawọ́ agbára wò. Kábíyèsí, nawọ́ ìṣẹ́gun jáde. Olódùmarè bàbá mi, ìṣẹ́gun àwọn èèyàn yìí kò farahàn ní lórí ayé wọn ni. Ojú òní tí ọ̀ láyé, ayé òní yọ̀ sẹ́. Má bẹ̀rù o, Olúwa wà pẹ̀lú rẹ. Má fòyà, Ọlọ́run dúró tì ọ́. Alágbára yóò ṣe inú ayé rẹ mò wí o. Ògo ọjọ́ pípẹ́ yóò farahàn. Ìlérí Olúwa yóò ṣẹ mọ́ ọ lára o. Ayọ̀ rẹ yóò dé. Gbogbo àwọn èèyàn ó bọ̀ yin Ọlọ́run lógo. Má bànújẹ́, ẹnìkan mò ń bá wí. Ìdá màkàlífà hùsàtàyàbà. Oúnjẹ ayọ̀ rẹ ń bọ̀. Gẹ́gẹ́ bó ti sọ ni ó ṣe, Olúwa ló sọ bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, wàá rí ògo Olúwa. Láìpẹ́ láì jìnnà, ire rẹ yóò wọlé tọ̀ ọ́ wá o. Lórúkọ Jésù. Bàbá Jésù bá ní mi pàdé.
Ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ọ̀ṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ọlọ́run bá pàdé sẹ́, Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Òyà ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Olódùmarè, gbogbo ohun tó ń yọ ṣẹ́ mi lẹ́nu ni. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ give thanksgiving, wọ́n tó fẹ́ sọ nípa ọpẹ́, jẹ́ ká after this prayer point, you can give your, if you want to give thanks to God, and please, you can do that quickly. And so we go into prayer, and the Lord Jehovah God will do great things for us. We have limited time. So ẹ ká porúkọ Jésù. Lord, meet me at the point of my need. Olúwa bá àìní mi pàdé. Arábìnrin yẹn gbogbo gbà Bíbélì pé Jésù ní pé ó máa ń lọ, you always go before the Lord. Ṣùgbọ́n lọ́jọ́ kan ní adájọ́ yẹn dá sí ọ̀rọ̀ rẹ̀. Olúwa fi èní, make today to intervene concerning my life. Olúwa fi èní dá sí ọ̀rọ̀ ayé tèmi. Kàbákàbà rúṣoto bẹ̀rù sàtè. Ẹ borúkọ Jésù. Olúwa fi òní, today, fi yanjú ọ̀rọ̀ mi. Bórí kádàbàkà ṣídàbà. Ẹ borúkọ Jésù dáadáa. Bòkó bẹ̀rù soto bí kàtà. Ẹ fi òní dá sí ọ̀rọ̀ ayé mi. Mọ̀nà bẹ̀rù soto torí kẹlẹ́bọ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa fi òní dá sí mi lónìí. Olúwa fi òní dá sí mi. Olúwa fi òní dá sí mi. Gaba gaba gaba. Kesito perusete. Porúkọ Jésù. Father, use today to intervene concerning my life. Ẹ fi òní, today ní. Òní dandan ni kò yanjú ọ̀rọ̀ tèmi sẹ́. Is today. Ẹ mú eré ayọ̀ mi wá fún mi. Ẹ mú eré ayọ̀ mi wá fún mi. Kàbàkàbà kàsàtà. Porúkọ Jésù. Ẹ mú orí ògo mi fún mi. Ẹ porúkọ Jésù bí tó wà. Ó dá kí ire rẹ kó jáde. Ó dá kí ire rẹ kó jáde. Ó dá kí ayọ̀ rẹ kó kún. Ó dá kó oore kó ṣẹlẹ̀ fún ọ. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá ni. Dá mi lóhùn bàbá. Ẹ gbógun ayé mi mì. Dá mi lóhùn bàbá. Ẹ ṣílẹ̀kùn ayọ̀ mi ni. Ó yá màmá, níbo ló wà? Porúkọ Jésù. Orí rẹ ò gbúdọ̀ gbàbọ̀dè. Tí ẹ ò gbúdọ̀ bàjẹ́. Ó yá, ó yá, ó yá. Níwájú mi, níwájú ayé mi, ṣeré fún mi Olúwa lórí àwọn ọmọ mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ po orúkọ Jésù mi tẹ wà. Ó yá, ó dán kọ́lọ́run kó dán ọ lóhùn. Ó dán kọ́lọ́run kó dán ọ lóhùn. Ó dán kọ́lọ́run kó dán ọ lóhùn. Ó dán kí tiẹ̀ wáṣẹ́. Ó dán kó orí tiẹ̀ mú. Ó dán kó orí tiẹ̀ ṣe. Ó yá, ó yá, ó yá. Màkàbàkà sàtà. Bẹ̀rù sòtòtòlà. Ó yá, gbàdúrà. Ayọ̀ ẹ kó pọ̀ sẹ́. Ayọ̀ ẹ kó pọ̀ sẹ́. Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Answer mi. Ẹ dá mi lóhùn. Ẹ mú ọwọ́ ayé kúrò lọ́rọ̀ mi. Ní orúkọ Jésù. Ẹ mú ọwọ́ ogun kúrò. Take every hand of battle out of my life. In Jesus' name we pray. Amen. Ẹ jẹ́ kan ẹni ìfẹ́ give testimony. Hallelujah. Amen. Hello, good evening.
Hello.
Good evening, ma.
Good evening, sir. Mo fẹ́ give testimony.
Yes, ma. Ẹ má ẹ, yes, ma. Ẹ à ń gbọ́ yín, ma. Thank you.
Mo fẹ́ kí gbogbo àwọn ènìyàn bá mi yin Olúwa lógo.
Ògo abọ́ yìí.
Nígbà tá à ń ṣe covenant prayers yẹn, prophecy jáde wípé àwọn kan fẹ́ rán ìṣẹ̀dá mi níṣẹ́ tí kò fẹ́ jẹ́. Àwọn gbogbo èèyàn dẹ̀ bá mi gbàdúrà pé kọ́nà má jẹ́ kí ìṣẹ̀dá mi jẹ́ iṣẹ́ tí ò fẹ́ jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, ogun yẹn dìde sí mi tó jẹ́ wípé àìsàn lóríṣiríṣi ló ṣà ń yọwọ́, ló ṣà ń yọwọ́ lóríṣiríṣi. Àtèmi àtàbúrò mi àti gbogbo àwọn ọmọ ìyá mi ní kinní yẹn ṣà ń fi ìdí pé kíkan nu wá ṣubú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó gba agbára lọ́wọ́ ikú, ó gbé gbogbo wa dúró nínú Jésù. Nítorí ìdí èyí, ẹ bá mi yin Olúwa lógo.
Abọ́ yẹn ògo. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe inú ayé arábìnrin yìí. Wọ Ọlọ́run tó yí ikú dànù, tó yí àrùn dànù. Ọba tí ò jẹ́ káyé lé ọ, tó ò jẹ́ káyé lé wọn mú, tí ò jẹ́ kán rí bá.
Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yín.
Àmín Jésù. Àmín Jésù.
Bàbá, Olúwa gbọpẹ́ yìí, Olúwa gbà yín.
Àmín Jésù. Àmín Jésù.
Kábíyèsí, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín.
Àmín Jésù.
Olúwa gbọpẹ́, Olúwa gbà yín.
Àmín Jésù.
Bàbá, bá mi ṣìyanu ayé wọn.
Àmín Jésù.
Ọwọ́ ogun yìí lórúkọ Jésù má jò gbé. Olúwa paná gbogbo ogun pápátá.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ̀yìn iná, ẹ̀yìn iná, ẹ̀mọ ẹ̀yìn iná, ẹ̀yìn iná, ẹ̀yìn iná.
Àmín Jésù. Bẹ́ẹ̀.
Tó bá dáná tán, ẹ̀yìn iná yẹn á pọ́n, á pọ́n, á pọ́n. Olúwa paná ogun pápátá.
Àmín Jésù.
Iná ogun Olódùmarè pátápátá.
Àmín Jésù.
Arábìnrin ti fi ògo fún ọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Kóbi kapẹ́rù sáyẹ̀rì kàtàlíà pàkúmbẹ̀rù sàkàpẹ̀rù sàkàtàlì kàpẹ̀rù sàkàtàlì lórúkọ Jésù, wọ́n ti fi ògo fún ọ. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹnu ayé wọn.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ pé táyà mọ́tò, táyà mọ́tò, kí táyà mọ́tò yẹn wá jò. Ṣùgbọ́n Olúwa ní sọ fún mi pé ibi tó yẹ kẹ́ ẹ ti dé, tó yẹ kẹ́ ẹ ti wá dé tẹ́ ẹ tí ì dé, pé ṣùgbọ́n látòní lọ ẹ débẹ̀.
Àmín Jésù.
Ah, thank you, my daddy. Wọ́n lọ́hùn tó ṣèlérí tó fẹ́ mú arábìnrin débẹ̀, ẹ̀mí gígùn ní gbogbo ọ̀nà láti wá gbádùn rẹ̀ yìí. Ó bàbá bá mi fi kún fún wọn, ó yá kó fi kún fún yín.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ìbú ọ̀nà kó fẹ́ mú arábìnrin débi tó yẹ kó dé láyé, ẹ̀mí gígùn tárábìnrin á fi wá débi tó yẹ kó wá dé, gbà tó bá débẹ̀ kó fi wá gbádùn orí ìwọ Ọlọ́run. Ah, Ọlọ́run Ísírẹ́lì, bá mi yànda ẹ̀.
Àmín Jésù.
Gbogbo ọ̀tá iwájú, ah, Olúwa palẹ̀ wọn má pápátá. Ah, mẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ọ̀tá iwájú, ọ màkàlì báwọ̀rì ṣáìdà, gbogbo ọ̀tá iwájú, Olódùmarè, ó yá palẹ̀ wọn mọ́. Àmín.
Àmín Jésù.
Ó sọ pé wò Ọlọ́run ó ṣáájú wa, wò ó sì pa ọ̀nà mọ́. Gbogbo ọ̀tá iwájú, Olódùmarè, ó yá palẹ̀ wọn mọ́.
Àmín Jésù.
Ẹ wá gbọ́n tó máa tolúwa ní kí n sọ fún yín pé ẹ fọkàn balẹ̀ pé òun wà pẹ̀lú yín. Ah, thank you, my daddy. Olóhùn ò ní dójú tì yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀rí yín kó di mímọ́ o. Ẹ̀rí yín kó bá yín kalẹ̀. Jésù Olúwa wa.
Àmín Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́, God bless you, ma. Yes, ma. Hallelujah. Ẹ ká pọ̀ orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Ẹ dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ jẹ́ kí ọwọ́ mi bari tó ń lé. Olúwa ṣe tèmi fún mi. Ẹ mú ìyanu ṣẹlẹ̀ nú ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ mú ìyanu ṣẹlẹ̀ nú ọ̀nà mi. Ẹ jẹ́ kí ọwọ́ mi bari. Ẹ jẹ́ kí ọwọ́ mi bari. Gbọ́ àdúrà lórúkọ ẹnìkan náà ń pè. Ẹ wọ́n, okay. Praise the Lord.
Hallelujah. Praise the Lord. Mo fẹ́ give testimony lè dájú.
Hallelujah. Ẹ fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ give testimony.
Ok, à ń gbọ́ yín mà.
Okay, praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe nínú ayé mi. Oore tó ju ọgbọ́n orí mi lọ, tó ju ìmọ̀ àti òye mi lọ. In fact, mo mọ bí títí lè bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ̀ ṣe nínú ayé mi. Ó ti pọ̀ jù, too much, Lord, I appreciate you, Lord. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Fún ẹ̀hún ìgbà tá a ṣe 7 days program yẹn. Daddy give a word of knowledge kan pé on the 22, on the 22. Ẹni kí ló fẹ́ ṣẹlẹ̀ on the 22 Ọlọ́run? Wá mo mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ on the 22, ṣùgbọ́n mo rí 22. Ṣé month ni àbí day ni àbí year ni? Wá ẹni tí ó ní on the 22 yẹn kó gbà, mo kọ̀ kiss ni mo receive ẹ̀. Mo ní lórúkọ Jésù pé màá gba lẹ́tà ayọ̀. Àṣẹ lẹ́tà yẹn ti wà nínú box ní àti àná lóòótọ́, which is 22. And already 22, àná yẹn 22 already. Ó ní appointment kan tó yẹ pé mo ti ń wá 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 láti gbà nílùú tí mo ì rí, tó yẹ pé mo tẹ̀ ti fẹ́ give up pé kò gbà tó bá tó wọ́n kọ́ ṣe torí pandemic yìí. But very fortunate, wọ́n bá mi rí sí 22 yẹn. So kẹ́tẹ̀ tó sọ 22 yẹn ni mo ti rí appointment yẹn sọ, mo rò pé ṣé yẹn lọ́nà tó wọn àbẹ̀wò ni. But even with that, mo kì í sí 22 yẹn náà pé ìgbà tó fẹ́ jáde lọ fún appointment yẹn lánàá, mo ní, "Ah, Ọlọ́run sọ pé 22, ibi tí mo lọ yìí, mo mọ̀ bóyá nǹkan mi máa ti lọ bá ní eré ju nǹkan tí mo expect lọ o." But daddy ní 22 and I stick it to this 22. That was what I said. So mo ní yẹn gbà lánàá.
Ọ̀nà ìtùnú ipa another thing tún await mi. Ìgbà tí a wá tẹ̀mí àtọmọ mi dé láti ibìkan lé ló wá sínú box. It was so amazing that day. Lẹ́tà ayọ̀ tí mo gbà kò ṣẹlẹ̀ rí. Nǹkan tó yẹ kó fún mi for 4 years, wọ́n máa fi ń renew kíní yẹn, wọ́n renew ẹ̀ fún mi fún 20 years.
Olúwa ṣeun.
20 years. Àwọn ọmọ mi ṣubú lẹ, gbogbo wọn pariwo nípa àwọn òrìrò eléyìí 20 years, láti 4 years wọ́n renew ẹ̀ fún mi fún 20 years. It was so amazing, so powerful. Ó ju ọgbọ́n orí mi lọ. God has been so faithful despite the fact of all my unfaithfulness. He has been so dear. He has been so kind. It's just too much over my case. Father, I worship you. Lórí ẹ̀gbọ́n mi náà, gbàtà ń ṣe program yẹn, ó pé mo pè é, mo ní bó ṣe sound, ó sound so so down débi pé ọ̀tẹ́ fẹ́ lè wà frustrated.
Hallelujah.
Mo ní kí ló ṣẹlẹ̀? Ó sọ nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ fún mi. Mo ní à ń ṣe program kan lọ́wọ́. Mo ní kó má worry. Mo ní, but he's a pastor, mo believe now, so mo béèrè pé bóyá ó believe. Mo ní kó má worry, pé kó jẹ́ kí n dé pẹ̀ nínú program yìí, pé because májẹ̀mú tó ní fún wa nìyẹn, wípé máa challenge Ọlọ́run májẹ̀mú, pé májẹ̀mú ẹ̀ tó fi rán wòlíì ẹ̀ jáde sẹ́yìn pé ká kó tú wa sílẹ̀, ó gbọ́dọ̀ wá sí mi ṣe lórí òun náà. Mo á sọ pé kó ṣàsọ fún mi tó bá ṣe jẹ́ńjọ́ kejì, pé because mo sọ fọ́nà pé màá give testimony. Ó ní kò sí problem. N bá sọ fún ọba májẹ̀mú, ó ní à mo pe májẹ̀mú pé rẹ o, mo pe lẹ́jọ́ lórí wòlíì ẹ̀ bó ṣe máa ń sọ o, báyìí báyìí báyìí, mo mú wá síwájú ẹ o. Ìjọ́ kejì bá pẹ̀ ẹ̀gbọ́n mi pé alpha, ó ní in fact wípé miraculously pé bó ṣe ṣẹlẹ̀ ó yẹ òun lẹ́nu. Mo dúpẹ́ fún ọba májẹ̀mú, Ọlọ́run ìpè òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, abánimúlẹ̀ má dalẹ̀ ẹni. Mo dúpẹ́ fún o, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu o. Ìyẹn jẹ́ lẹ́ǹkejì. Àbúrò mi, ìyàwó ẹ̀ lóyún. Àwọn ní start, wọ́n sọ pé kò pọ̀ tí bó ṣe lóyún, pé torí fibroid tó wà lára ẹ̀, nígbà yẹn kọ́ fibroid yẹn kó cover gbogbo mú bẹ́ẹ̀, pé kò possible kéèyàn lóyún pẹ̀lú fibroid bẹ́ẹ̀, pé yẹ kó operate fibroid yẹn kó tó lóyún. Ṣùgbọ́n àrùn ṣe wọ́n wá fún wa ní, wọ́n wá sọ fún wa pé 6 months ló máa bí ọmọ yẹn. Ipe ní premature wá pè mí, mo ní kó má worry, ipe kò ní bí ní 6 months yẹn lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó di 7 months, mo ní àfà, ó lóyún wà bẹ́ẹ̀. Mo ní kó wà bẹ́ẹ̀ kó máa sinmi. Mo nígbà tó bá yẹ kó wá ló máa wá lórúkọ Jésù. Mo bí 8 months, ó lóyún wà bẹ́ẹ̀. 9 months ní hospital yẹn, wọ́n àwọn dókítà yẹn láwọn ò rírú ẹ̀ rí. Ó bí ọmọ yẹn nírọ̀rùn ní 9 months yẹn. Wọ́n rí ọmọ yẹn, ó yà wọ́n lẹ́nu. In fact, ara mi ń gbọ̀n, daddy. This God is too much for me. I don't know why I deserve this love from him.
Hallelujah.
It's too much over my family. Whenever I kill them, whenever we are praying, tó bá tẹ́lẹ̀ bá ṣe ń pè lélẹ̀, màmá pè máa ń parẹ́ ní pé kò lè yé yín. Ẹ lè understand pé ọba májẹ̀mú ló ń ṣiṣẹ́ agbára. Last one wa náà, gbogbo akọrin rántí pé ọ̀tẹ̀ máa kó bí bẹ́ẹ̀ mi ṣe rí làwọn ọmọ mi rí, àbúrò mi rí. Gbogbo wa pera papọ̀ pé kí ló fa kú yìí, à ṣàparapọ̀ ní one accord pẹ̀lú kọ́ ẹ̀hún agreement ìpè lálẹ́ kò lè jẹ́ pé ẹ̀ kíní kan bá ṣeré bí ọ̀run ṣeré dànù, nítorí àwọn akọ ọba májẹ̀mú ta ni wá. Bọ́ọ̀run ṣeré dànù lórí ẹ̀ nìyẹn, bó ṣeré dànù tó báyìí, bó ṣe wọnú ògo tuntun lọ nìyẹn.
Amen.
Nǹkan tó ń ṣẹlẹ̀ sáyé tiẹ̀ náà tún ju ọgbọ́n orí wa lọ. I just thank God for my family. Kò sí àkókò sí bàbá wa, àwa nìkan náà ní kò dẹ̀ sẹ́ńtà pé tó yẹ pé ẹ̀rí yìí nìkan náà ló ń jẹ́ ló ń dábìrà lórí ayé wa.
Amen.
Ẹ bá mi yin Ọlọ́run lógo. This God is too much. Ọlọ́run májẹ̀mú ìpè yìí ní agbára jù.
Hallelujah.
Ẹ bá mi yin Ọlọ́run lógo.
Hallelujah. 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 Hallelujah.
Olúwa ṣe wọn from 4 years to 20 years.
Hallelujah.
Ah, Father, you are too much.
Hallelujah. Hallelujah.
Papa, you are too much, Daddy.
Hallelujah.
Thank you, Lord Jesus.
Hallelujah.
I worship you, Lord Jesus. You are just too mighty.
Hallelujah. Hallelujah.
Gbogbo bí wo ní ẹ bá ṣe ń sọ bẹ́ẹ̀ ló ṣe ń ṣe nínú ayé wa. Ẹ̀rí ọba májẹ̀mú pọpẹ́, mo fi mo gbogbo nǹkan ńlá rẹ̀.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Olúwa ẹ ṣeun. Thank you, Lord Jesus.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá Jésù, a yìn ọ́ lógo fún oore ńlá.
I worship you, Lord. I worship you, Lord. I worship you. You are too much.
A yìn ọ́ lógo fún ayé arábìnrin fi tó báyé rẹ̀ dé.
Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun.
Àdúgbò fún wọn ti fi ẹ̀rí wọn ti dá gbogbo ẹ̀ padà fún ìwọ Ọlọ́run, torí pé ìwọ ló ní gbogbo ògo.
Bẹ́ẹ̀ ni bàbá àgbà.
Ìwọ ló ń ṣe, kò ń ṣe ènìyàn.
Olúwa ẹ ṣeun.
Ìwọ ló mú ohun gbogbo, kò ń ṣe ènìyàn.
Olúwa ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìwọ ló lówó lágbá lórí ohun gbogbo. A fi gbogbo ìgbò fi fún ìwọ Jésù.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ Jésù, a gbé ọ̀gá fún iṣẹ́ rẹ.
Olúwa ẹ ṣeun.
A gbẹ́ pé o ti mú arábìnrin lọ sí ilẹ̀ tuntun ayọ̀.
Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun.
A gbẹ́ fún ohun ọ̀tun tó ti mú lé wọn lọ́wọ́.
Olúwa ẹ ṣeun.
A gbẹ́ pé èrè rẹ yóò tẹ̀síwájú torí pé ó fi ẹ̀rí rẹ hàn níwájú gbogbo èèyàn.
Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun.
A gbẹ́ pé wàá tún fún wọn ní èrè sí i.
Olúwa ẹ ṣeun.
A dúpẹ́ pé èrè rẹ á tún pọ̀ ní ayé wọn.
Àmín Jésù.
A gbẹ́ ọ̀nà á tún là sí.
Lórúkọ Jésù.
A gbẹ́ ó gbé ọmọ wọn ga.
Àmín.
Yóò ó sọ di ńlá.
Àmín lórúkọ Àmín Jésù.
Ó sì ṣe ìyanu nínú ayé rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run á ó fún ní àtùpà tuntun láti tàn mọ́lẹ̀ jáde.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah. God bless you, ma. God bless you.
Mo gbàgbọ́ láti ọmọ mi tún ra mọ́tò ní last week. Ní títí ẹ tún fún un.
Hallelujah. Olúwa ṣeun. God bless you.
All right, ma.
Thank you, Daddy.
Yes, ma. Yes, ma. Yes, ma. Somebody else is calling again. Ṣé ẹ bínú, ẹ jẹ́ ká kàn sáré múlẹ̀ pápápá. Praise the Lord. Ẹ lè meet line yẹn mà. À ń gbọ́.
Hello, sir.
Ah, hello, ma. Good evening.
Ah, praise the Lord.
Hallelujah.
Ṣolúwa sir.
Yes, ma.
Fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé mi àti ọmọ mi.
Yes, ma.
Ah, nígbà tí February 15, I lost my mother. Nígbà tó dẹ̀ tó wá tún di March, corona bẹ̀rẹ̀. Wọ́n dá wa dúró níbi iṣẹ́. Àkọ́kọ́ rò bóyá bí eré bí ọ̀rẹ́. Wọ́n dẹ̀ sọ pé ká má wà mọ́, mo ní ah, wọ́n tún dá wa náà dúró, mo ní yé. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ Ọlọ́run? Ìyá kú, wọ́n dá wọn dúró, wọ́n dá ìyá náà dúró níbi iṣẹ́. Ṣáà kò tú, mo ṣáà ṣe mọ̀, a lè tó ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀ ní pé ká ṣe seven prayer ọjọ́ mélòó kan báyìí. A bẹ̀rẹ̀, a tó parí yẹn, tó ní pé ká tó bẹ̀rẹ̀ àwẹ̀. Ah, mo ní wọ Ọlọ́run, èmi náà gbọ́dọ̀ wá jẹ́rìí lórí òkè yìí o. Mo gbọ́dọ̀ wá jẹ́rìí o, bó tẹ̀tẹ̀ ń ṣe ti tèmi kó ṣe tọmọ mi fún un, kó bá mi gba iṣẹ́ ẹ̀ fún. Ọlọ́run dẹ́ gbà, kò ju 2 weeks tán dá dúró, lọ́ba tó ní pé kó máa bọ̀. Ó rí ọ̀nà employment gbà, ó rí gbogbo ẹ̀ gbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láti sìn, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ẹ̀ padà, wọn ò sọ anything fún èmi náà. Even tán sọ pé ká má wà mọ́, but wọ́n ní pé ká máa wá one day a week. Wọ́n dẹ̀ ń sọ iṣẹ́ 4 days, 5 days fún wa. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe mímọ̀ mi ṣe mi. Nígbà tí corona yìí dẹ̀ tún wá bẹ̀rẹ̀ sà, mi mọ̀ bóyá corona ni mo ní ni òun mi ṣáà mọ̀.
Yes, ma.
Mo kàn ṣáà rí pé ijọ́ yẹn mi ò lè sọ̀rọ̀, mi ò lè ṣe, òtútù mú mi, òtútù yẹn mú mi gan-an tó jẹ́ pé mi ò mọ temperature yẹn, mi mọ̀, inú mi gbóná, ìta ń tutù. Ṣùgbọ́n mo ṣáà wá pa mọ́ra pẹ̀lú àwọn ọmọ mi, sọ fún wọn, mo wá kó gbogbo oògùn oríṣi mi dẹ̀ ń gbàdúrà, mi dẹ̀ mú gbogbo mi àdúrà tó wà lọ́wọ́ mi nulẹ̀, mo mú títí títí tí nígbà tí wọ́n á di ọ̀sẹ̀ ìjọ́ kejì, ara mi dẹ̀ wà lẹ̀. Wọ́n á dúpẹ́, mo ní àwọn Ọlọ́run ṣé o, ò jẹ́ kí inú kòrónà ń bo ni mo fẹ́ gbé gbà pẹ̀lú àwọn ọmọ yìí. Mo wá fi ògo fún Ọlọ́run, mo fi ọpẹ́ fún orúkọ rẹ̀ torí pé ó ń jẹ́ ọba lónìí, ọba lánàá, títí ayérayé. Kábíyèsí bàbá, mo gbé ẹga, ẹ ṣé, ẹ bá mi kí hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Daddy, ẹ ṣé gan-an. Hallelujah, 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 hallelujah.
Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe, fún ohun ìyanu rẹ nínú ayé arábìnrin yìí.
Ẹ ṣé, ẹ ṣé o Jésù. Ah, bàbá, ẹ ṣé o.
Wọ́n dá ògo padà fún ìwọ Jésù pé ìwọ ló ṣe o.
Ẹ̀yin Ọlọ́run, ẹ ṣé o.
Ìwọ lálẹ́ abániṣe òde ọ̀run ńlá. A dúpẹ́ fún ńlá tó ṣe. A dúpẹ́ fún ohun ọ̀tun, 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 a dúpẹ́ fún ohun ńlá, a dúpẹ́ fún ohun àṣeyọrí.
Ẹ ṣé o Jésù. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o Jésù.
A dúpẹ́ gbogbo ẹrù ọ̀tá ó kó jáde pápátá.
Ẹ ṣé o. Ah, bàbá, ẹ ṣé.
Gbogbo ẹrù ọ̀tá ìwọ Ọlọ́run ó dà á gbó pápátá.
Ẹ ṣé. Ah, ẹ ṣé o. Ẹ ṣé o Jésù.
Ó wà fún ọ lóhun tuntun. A dúpẹ́ fún ohun ńlá, a dúpẹ́ fún ohun ńlá tí wàá ṣe fún wọn.
Àmín Jésù.
Wàá fún wọn ní ilé, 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 wàá kó ẹrù wọn sí ilé tuntun.
Ah, ẹ ṣé bàbá. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Wàá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló sì rí.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ai mọ̀kálí pálí ṣáìdà.
Àmín lórúkọ Jésù.
Wàá ṣe ìyanu ayé wọn. Ọwọ́ wọn yóò bá ohun tuntun. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Lórúkọ Jésù.
Wọ́n ti dá ògo ẹ̀ padà fún wọn.
Àmín lórúkọ Jésù.
It shall be permanent in Jesus' name.
Ṣé o Jésù.
Amen. God bless you.
Amen.
God bless you.
Amen.
God bless you. God bless you.
Ẹ ṣé sà, mo dúpẹ́ sà fún wa.
Olúwa ló ṣeun. Olúwa ló ṣeun.
Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun sà o.
Àmín Jésù. Àmín Jésù.
Ṣé gan sà, yes sà, yes sà, thank you sir.
Yes, Olúwa ló ṣeun. Yes, ma'am. Ó dàgbẹ́ nìkan pè lẹ́ẹ̀kan. Ta ló tún pè ọ́? Ok, ẹnìkan pè. Ẹ lè tarí pè padà ká lọ sínú àdúrà. Ẹni tó pè yẹn, tó dàpẹ́ tó pè tó lo nọ́mbà Amẹ́ríkà pè yẹn or something like that. Ok, wọ́n ti ń pè padà. Ok. Hello.
Hello, sir.
Yes, ma.
I just want to praise the Lord lórí ayé mi. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ ní oríṣiríṣi.
Okay.
First and foremost, ní January, mo expect the work permit mi. Gbogbo àwọn tájọ́ gbà, mo fún ọ ní nọ́mbà láti pè ọ́ mail ẹ̀ sí wọn gbà ẹ̀pẹ́ ṣe báyìí ṣe báyìí, ọ́ mail ẹ̀ sí wọn. Èmi tí mo dẹ̀ fún ọ nọ́mbà tí mo ṣáájú wọn pè, mi ò rí work permit mi gbà. Ìgbà tó wá di bí May, mo wá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà pé Olúwa jẹ́ rí work permit mi gbà. Gbà wọn tí mo sọ fún pé ọgbà tí mo kọ́ lọ pé nọ́mbà three tí wọ́n gbà kò pé one week. Tèmi wá dúró títí tí ó dúró fún almost 2 to 3 months. Nígbà tí mo wá join àdúrà tí mo bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, Olúwa ṣe ọ̀sẹ̀ work permit mi kò tún pẹ́ náà tún send social security mi tẹ̀lé.
Amen.
Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, mo máa ń àyà mi kàn máa ń já for no reason. Tẹ́tí àbá kọjá bá àyà mi á fò lọ sẹ́ká já sẹ́kí máa ní chest pain, back pain oríṣiríṣi. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń gbàdúrà tí mo mú omi àdúrà, Glory be to God, àti chest pain o, àti back pain, gbogbo ẹ ti lọ.
Hallelujah.
Mo kọ́.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe inú ayábìnrin yìí àti wọ́n béèrè ìwé lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah.
Ọlọ́run ṣe. A ṣùgbọ́n pé ìwọ Ọlọ́run yóò parí iṣẹ́ yìí. Ìwọ Ọlọ́run yóò parí iṣẹ́ pàpàtà. A rẹ pé ohun tó ti ṣẹ́gun tó ti fún ọ yìí, wọ́n ní gbúrò rẹ̀ mọ́. A pẹ́ fún ìṣẹ́gun yìí. Torí pé Ọlọ́run ló ṣe yìí. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Ẹ̀dẹ̀mọ̀ Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Ọlọ́run mú Joseph jókòó sórí àga tuntun. Àga tí bàbá rẹ̀ ò fi síbẹ̀. Àga tí ò ń ṣe tí bàbá rẹ̀ kọ́ nílùú rẹ̀. Ọlọ́run wá mú jókòó sórí àga. Àga ńlá tí gbogbo ayé wa ń wò pé ah, tó Joseph tá a ti tà sóko ẹrú tó wá jókòó sórí àga. Àga náà kó ló mú yín jókòó síbẹ̀. Ẹ ṣàmì dáadáa. Àga yìí, àga ńlá yìí, àga ńlá yìí tí gbogbo ayé á mọ̀ pé òun ni Ọlọ́run lórí ayé. Ó yá, ẹ lọ jókòó síbẹ̀.
Amen.
Tọmọtọmọ ẹ jókòó bẹ̀. Ibi tó Olúwa mú yín lọ nìyẹn. Níbi àga ńlá, níbi àga ńlá tí gbogbo èèyàn mọ̀ pé òun ni Ọlọ́run. Ibi tó Olúwa yóò mú ọ jókòó sí, arábìnrin rèé. Ai makali paori saira kalia. Níbi àga ńlá leperu saira katali peori katali wáyé kíba kó frakostali kaba. Níbi àga ńlá tí a yóò sì mọ̀ pé òun ni Ọlọ́run. Bíi kárí paori saira katalia bẹ̀rù sẹ́fra katalia bò. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen. Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. Lórúkọ Jésù.
Hallelujah. God bless you, ma.
Hallelujah.
God bless you.
Ẹ ṣé sá.
Ẹ ṣé.
Yes, sir. Bye.
Ẹ jẹ́ ká pọ orúkọ Jésù pé Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ńlá lé mi lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù, orúkọ Jésù. Father, in the name of Jesus. Somebody lift your voice and pray to God. The Lord God of heaven to settle your case. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì yanjú ọ̀rọ̀ tèmi. Settle my case, O God. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Níbo mo ti máa ti gbélé? Ok, jẹ́ kí n gbé lórí Facebook náà tí ń pè. Okay, I pick it from here. Okay. Okay. Let me see. Can I hear you? Okay.
Hello, sir.
Yes, ma. I'm going, ma.
Yes, sir. Yes, sir. Daddy, the anointing of God upon your life will never run dry in Jesus' name, sir.
Amen. Amen.
I have a testimony. I sent it to your messenger. Probably you didn't have time to read it.
Mi rí, mi wo, ẹ má bínú.
The last time you came to London, sir, you know, you normally come every year, Daddy. And the last time you came in September, you said we should write our prayer request.
Okay.
And I could remember really that day, I prayed violently. And then you said that our prayer request will turn to testimonies. I've just come to return all the glory to God that then I wrote in my prayer request that I'm about to write a board exam to be registered as a registered nurse in the UK. And I went for the exam, I passed it, and God did it for me. I also wrote that I need a change of car to my desired car. God did it for me during this pandemic. God showed himself, and I changed my car to my desired car. And my husband, sir, during this last 7 days of fasting and prayer that we had, he stopped working during the pandemic for 3 months. And when he wants to go back to work, he kept looking for a job. And he's during the 7 days, he fasted. I didn't even know he could even fast for 7 days. He fasted for 7 days. He was so spiritual about it. And he prayed every section of your prayers that you normally come online. He was coming. And God did it for him. He got his desired job. I just want to return all the glory to God. And I want to say thank you, Jesus, for he has been keeping me and my entire household.
Hallelujah.
He has been keeping my family. Throughout the pandemic, I was working as a frontliner. God kept me. And I've come to return all the glory to God. And that day I want to pray. I'm thanking God for the grace of God upon your life. And I pray that as you are leading us in the way of the Lord, you too will not miss it in life in the mighty name of Jesus.
Amen. Amen.
I pray that as you are blessing us, God will bless you and yours In the mighty name of Jesus.
Amen.
I've come in Shabara Moreja, I've come to return all the glory to whom is due.
Hallelujah. Amen.
God has been faithful.
Amen.
And I say thank you.
Amen.
Thank you, Jesus.
Amen. Amen.
Thank you, sir.
Hallelujah. Father, we thank you, Lord Jesus. I gbé ọ̀gá. Father, we lift our voice to you. Torí pé wo ló ṣe yìí. Arábìnrin yìí, a dúpẹ́ fún ńlá, a dúpẹ́ fún ohun ọ̀tún ayé rẹ̀ sẹ́. A dúpẹ́ pé ohun tó ń bọ̀, ohun tó ń wà wájú náà pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ohun tó ń bẹ wájú pọ̀ lọ́pọ̀lọpọ̀ fún orí, fún orí, fún orí. Kí èèyàn máa fọwọ́ kan oyin tí ò tí bu oyin yẹn tán. Dàpé ohun tó wà wájú ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ fún orí o. Ohun bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ohun kan tí kò ń gbọ́ ni pé arábìnrin yìí ò mọbi tó ń mú wọn lọ. Ohun tí mo kàn ń gbóhùn yẹn, mo kàn ń gbọ́. Arábìnrin kò mọbi tí mò ń mú lọ. Ọlọ́run Ísírẹ́lì, ibi tó wá mú arábìnrin yẹn lọ, báwo arábìnrin àṣẹ mọ̀? Ìgbà tó bá di mímọ̀ fún náà ni láti mọ̀ pé ibi tó mú òun dé rèé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ṣèlérí ọ̀rọ̀ rẹ o, níbi tó wá mú lọ lórúkọ Jésù, ó yá mú débẹ̀. Àmín.
Àmín lórúkọ Jésù.
Ààbò dájú, ààbò dájú, ààbò dájú, ààbò ó dájú, ààbò dájú, ààbò dájú, oore ọ̀fẹ́ pọ̀ sí, ààbò dájú, oore ọ̀fẹ́ pọ̀ sí, ààbò dájú, oore ọ̀fẹ́ pọ̀ sí.
Àmín lórúkọ Jésù. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín lórúkọ Jésù. Àmín. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah. God bless you.
Ẹ ṣé sà.
Ẹ ṣé, Olúwa ló ṣe, Olúwa ṣe. Ẹ ká porúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Èmi náà fẹ́ lẹ́rìí. I want to have a testimony. Ẹ porúkọ Jésù níbi àyè ńlá. Olúwa dá mi lóhùn, the Lord should answer you. Ẹ kò porúkọ Jésù mi tó wà. Olúwa ṣe tèmi fún mi kí ọdún yìí tó parí. Ẹnìkan náà tún pè lórí Facebook. Okay. Hallelujah. Praise the Lord. Ẹ máa fọkàn gbàdúrà tí bá ti ń gbọ́ testimony yẹn, ẹ̀yin náà máa fọkàn gbàdúrà. Ibi àdúrà náà la ṣì wà. À ń gbọ́ yín mà.
Ok, ẹ̀rí mi ni pé ní time kan tá à ń ṣe program kan, mo wá níjọ́ yẹn tí a fẹ́ program, mo wá sùn lálẹ́ ọjọ́ yẹn. Lójú oorun yẹn, mo wá rí pé mo fẹ́ ní attack bí ìgbà tí ọwọ́ mi, kódà àwọn mi gan ó fẹ́ lọ. Lójú oorun, mo wá ń pariwo, "Ẹ̀mí mímọ́, iṣẹ́ kan yìí, ẹ̀mí mímọ́, iṣẹ́ kan yìí, ẹ̀mí mímọ́." Lójú oorun yẹn, mi ò mọ ibi táwọn èrò yẹn ṣe pọ̀ lẹ́yìn mi. Mo ṣàrí pé èrò yẹn pọ̀. Wọ́n wá sọ, mo ṣàrí pé lójú oorun yẹn mo wá rí ológbò kan. Wọ́n ṣàṣọ òkúta fún ológbò, mo táwọn èrò yẹn ṣe pọ̀ tó, bọ̀ ológbò yẹn wá kú lójú ẹ̀. Ọpẹ́ mi wá ni pé attack yẹn, pé Ọlọ́run ò lọ́dún bọ́tà ṣe fẹ́ kó rí, Ọlọ́run ò jẹ́ orí bẹ́ẹ̀ fún mi. Mi ò, ọwọ́ mi ò lọ, ẹsẹ̀ mi ò lọ, ìmọ̀ta ò ṣẹlẹ̀ mi lórí. Ọpẹ́ mi nìyí. Mo dẹ̀ dúpẹ́ fún ìpè yìí náà tó ń dáhùn fún mi ní gbogbo ìgbà tí mo bá ti ń pè.
Ọlọ́run á gbé ọ̀gá fún Ọlọ́run Ísírẹ́lì fún gbogbo ibi tó yí dànù. Ó jẹ́ kí ewu òru kó wọ arábìnrin yìí. Ó jẹ́ kí ewu òru kó wọ arábìnrin yìí.
Olúwa ò ṣé o.
Àgbẹ̀ fún ó jẹ́ kí ewu òru kó wọ arábìnrin yìí.
Olúwa ò ṣé o.
Jésù mà ṣe o.
Olúwa ṣé o.
Jésù ṣe o. Jésù ṣe o.
Olúwa ṣé o.
Jésù ṣeun. Jésù àyàn ọ́.
Olúwa ṣé o.
Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Arábìnrin yìí, wọn á gbàdúrà orí rẹ̀ nú ayé wọn yóò pọ̀ sí.
Àmín.
Ṣe máa tó máa ń pè ní barbed wire, barbed wire tó máa ń dàbí tó máa fi barbed wire, barbed wire tó máa fi ń ṣògiri yẹn, barbed wire, barbed wire, ẹ̀mí ẹ̀ wáyà ó ti lè àyìn táwa láti Nàìjíríà, wọ́n á pè kíní kan ní barbed wire, bí irin báyìí ni.
Àmín.
Ó máa ń gùnyàn lára, tó yẹ ó máa ń gùnyàn lára, ó máa fi ń ṣọ́ ilé, fẹ́ dàbí fence. Gbogbo yẹn lọ́lọ́run yóò gé pápátá níwájú yín, ọ̀nà àbáyọ yóò sì là. Gbogbo ẹ̀ ní Ọlọ́run yóò gé. Ó ní òun ó sọ gbogbo ilẹ̀kùn idẹ yẹn, ó lóun ó gé, òun sọ ọ̀nà tó wọ́, òun ó sọ di títọ́ lórúkọ Jésù. Gbogbo tó dó síwájú arábìnrin pápátá, ai màkàní Paul Steiner, Olúwa gé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó yẹ rí bí kọjá, ẹ rí bí gbà lọ síbi ire. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pọ orúkọ Jésù, gbogbo èèyàn, ẹ sọ fún Ọlọ́run tí tèmi ní kò ṣe fún mi kankan bí kabila bakatale bakatelebo. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yanjú tèmi fún mi. Ẹ gbé orí mi sókè. Kabiru saira katalia. Ẹ gbé ayé mi sókè. Ẹ jẹ́ kí ire wọlé tó ayé mi wá. Let the blessing of overflow. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ọ̀nà àbáyọ mi là. Ó yá, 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 yá. Kabiru saira katalia. Ẹ pọ orúkọ Jésù. Latẹ́lì àgàdàgàbà ṣàdọ́bẹ̀kọ́tẹ̀ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan náà ń pè. Hallelujah.
Máa gbàdúrà ní, máa gbàdúrà ní pé Olúwa dá mi lóhùn, ṣe tèmi fún mi, ṣe tèmi fún mi.
Hello.
Yes ma, yes ma. À ń gbọ́ yìí ma.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ ma.
Mo kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó sọ ẹ̀rí tó ń sìn ló jẹ́ kí n mọ̀ pé ìgbà tá a ṣe unlock like fún padlocking. So after gbàtà parí ẹ̀, just a few days after gbàtà parí ẹ̀, mo wá lálàá bíi kéèyàn wà nínú ṣọ́ọ̀bù kan. So wọ́n dà pé ẹni wá sọ kí n bọ́ síta, wọ́n ní mi bọ́ síta pé mo ní láti tilẹ̀kùn.
Ẹ̀rù.
In that process, mo ṣáà rí tẹ́ni yẹn yọ kọ́kọ́rọ́, ó ṣáà ní kí n yọ kọ́kọ́rọ́ méjì, ó ṣáà fi lé mi lọ́wọ́ pé tí n bá ṣe tán kí n tilẹ̀kùn. And I was just like, ah, báwo màá ṣe ṣe tán tí màá ti ká tilẹ̀kùn? Bí mo ṣáà ti ń ṣàròyé yẹn ni mo ṣáà ti lajú. And ìgbà tẹ́ni náà wá ń sọ ẹ̀rí tí wọ́n bá pé ìgbà tá àwọn lálàá kan mọ́ pé that's ìṣẹ́gun pé wọ́n ti fún mi ní kọ́kọ́rọ́ láti ṣí àwọn ilẹ̀kùn tó ti tì. And I was just like, I have to give thanks to God for that.
Okay. Lórúkọ Jésù, ó yá kó di mímọ̀ fún ayé yín. Lórúkọ Jésù, kó Olúwa kó di mímọ̀ fún yín. Kọ́kọ́rọ́ ìyanu ẹ rí gbà. Gbogbo ẹ̀mí ẹ̀rù kó sá lọ́nú ayé yín. Gbogbo ẹ̀mí ẹ̀rù kó sá lọ́nú ayé yín. Gbogbo ẹ̀mí ẹ̀rù kó sá lọ́nú ayé yín. Gbogbo ẹ̀mí ẹ̀rù kó sá lọ́nú ayé yín.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ẹ̀rù kó sá lọ́nú ọ̀nà yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kẹ́ débi ilẹ̀ lérí.
Àmín Jésù.
Ilẹ̀ lérí yẹn kẹ́ débẹ̀.
Àmín Jésù.
Kó wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Kó wá sí ìmúṣẹ.
Àmín.
Kó wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ ká pe orúkọ Jésù dáadáa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, lànà àbáyọ fún mi sẹ́. Ojú ò gbúdọ̀ tì mí. Make a way out for me. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí. Nínú ọdún yìí, ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọba tó pọ̀ nípa tagbára. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Somebody lift your voice and pray to God. The Lord God of heaven to make a way out for your life. Ẹ lànà àbáyọ mi. Ẹ lànà àbáyọ mi. Ẹ lànà àbáyọ mi. Aláṣepé ṣe tèmi láṣepé o. Aláṣeyọrí ṣe tèmi láṣeyọrí. Ẹ dábìrà, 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 dábìrà ńlá nínú ayé mi lónìí. Dábìrà ńlá ní orúkọ Jésù nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Olúwa, èmi màrè o. Má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Ó yá, ó yá o. Olúwa, èmi màrè o. Má má jẹ́ ń jìyà bí aláìní ọ. 8 minutes mo ní. Alágbára o. Ó yá, ṣèyanu. Gbogbo ẹni tó wọ́ ọmọ kan, Ọlọ́run kó fún ọ. Olúwa, èmi màrè o. Bàbá, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Bàbá mi, Olúwa, èmi màrè o. Bàbá, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Alágbára o, ṣèyanu. Olódùmarè ńlá o. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, bàbá mi. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, bàbá mi. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò tọ́ sí mi láyé. Ẹ̀gàn ò tọ́ sí ayé mi, bàbá mi má. Olódùmarè ṣèyanu nínú ayé àwọn èèyàn yìí. Ai, màkàrí àbàbàṣà, alágbára dìde nínú agbára. Ọlọ́run, nawọ́ agbára rẹ. Ọlọ́run, nawọ́ agbára rẹ sẹ́. Káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run mi. Bàbá, óyá óyá òyì, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, Tọ̀ Jésù wá o, Olódùmarè yìí ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, mo ti dọ́mọ ìgbàlà sẹ́, mo ti dọ́mọ ìgbàlà. Olódùmarè ṣìyanu kankan, mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo aṣọ ìyà Ọlọ́run kò bọ̀ wò. Mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo aṣọ ẹ̀gàn Ọlọ́run kò bọ̀ wò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àti ṣe rere kó rọ̀ Ọlọ́run látòní lọ. Mo ti dọ́mọ ìgbàlà. Ọlọ́run kò fi ẹsẹ̀ rẹ tẹ́lẹ̀ ohun tuntun. Mo ti dọ́mọ ìgbàlà. Ire rẹ kó dé, káyé kó rí o. Mo ti dọ́mọ ìgbàlà. Ojú àánú kó rọ̀ sórí ayé rẹ ni. Mo ti dọ́mọ ìgbàlà. Ọlọ́run kò wọ̀ láṣọ òkú tó ń fẹ́. Mo ti dọ́. Óyá, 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 kò rọ́mọ rẹ gbẹ́jọ́. Óyá, mo gbàdúrà. Mo ti dọ́mọ ìgbàlà. Kò rọ́mọ rẹ bí. Óyá, óyá, óyá o. Mo ti dọ́mọ. Àkókò ti lọ, Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Mo ti dọ́mọ ìgbàlà. Wàá bímọ láyé, wàá rọ́mọ rẹ. Mo ti dá. Ọ̀rẹ́ yìí rì lórí ayé rẹ ni. Mo ti dọ́mọ ìgbàlà. Wàá rọ́mọ rẹ bí, wàá rọ́mọ rẹ. Mo ti dọ́mọ. Óyá, óyá, Ọlọ́run yóò nu omijé rẹ nù. Mo ti dọ́mọ ìgbàlà. Ẹkún rẹ yóò dópin. Òun wíṣẹ́. Báyé fẹ́ kọ̀ wá rí bí. Ó ti dọ́mọ ìgbàlà. Yóò wà kankan, ayé ò rí. Ó ti dọ́mọ ìgbàlà. Ẹ̀rí yóò jáde, etí yóò gbọ́. Ó ti dọ́mọ ìgbàlà. Mo ní bẹ́ẹ̀ ni Olúwa àwọn ogun wíṣẹ́. Ó ti dọ́mọ ìgbàlà. Ó ń bọ̀ kankan, múra fún un. Ó ti dọ́mọ ìgbàlà. Ìjì rẹ̀ já látòní lọ. Ó ti dá màkàlíàbà. Ìjì rẹ̀ já látòní lọ. Ó ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá, ẹkún rẹ̀ dópin. Ó ti dọ́. Ó yá, ó yá, àì màkọ́bí àkúsà kàbàkàbàkàbà. Ó ti dọ́mọ ìgbàlà. Olódùmarè yóò ṣe iná. Ó ti dọ́mọ ìgbàlà. Yóò yà ọ́ lẹ́nu, wàá mọ̀. Ó ti dọ́mọ ìgbàlà. Mo ní yóò yà ọ́ lẹ́nu, wàá mọ̀. Ó ti dá màkáyàbà. Pàgbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Àì mànànà. Ó yá, ó yá, lórí ọmọ rẹ. Ó ti dọ́mọ ìgbàlà. Má sunkún mọ́, yóò ṣe é. Ó ti dọ́mọ ìgbàlà. Wàá kúkú rẹ́rìn ayọ̀. Ayàgàbà. Ó ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá, Olúwa ló wí. Ó ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá. Àìnànànànà. Ó ti dọ́mọ ìgbàlà lórí ayé rẹ o. Wà lọ́pẹ́. Ó ti dá. Ó ti dọ́mọ ìgbàlà. Ó yá, dúpẹ́ orí Ọlọ́run. Ó ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá, dúpẹ́ sẹ́. Ó ti dọ́mọ. Ìyà ò yá ayé rẹ mọ́. Ó ti dọ́mọ ìgbàlà. Olúwa yóò ṣe bẹ́ẹ̀ níṣẹ́. Ó ti dọ́mọ ìgbàlà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ rẹ ní mànú ayé mi. Mo fẹ́ rí ohun ìyanu. I want to see the hand of your power. Mo fẹ́ rí ọwọ́ agbára ńlá ìwọ Jésù yìí. I want to see the hand of your power. Mẹ́kọ̀ọ́ dá mi lóhùn níbi àyè ńlá. I want you, God, to answer me. Lípa sátátá gíabakaba. Olúwa náwó agbára ńlá. Jẹ́ kí agbára rẹ kó farahàn. Kabiru Saida. Kaduba kú ṣàtó bẹ́kòtòkò bẹ́ẹ̀. Lẹ́bẹ̀rú sọ̀tọ̀tọ̀ bí kele bakate. Jekeberu sọ̀tọ̀tọ̀ ligabo. Olúwa bú jáde. Ọwọ́ agbára ńlá rẹ nà jáde sínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ojú ò ní tì ọ́. Ní orúkọ Jésù, ayé ò ní yọ̀ ọ́. Ní orúkọ Jésù, níbi àyè lákòlò akódà olóhùn. Gbogbo tó jẹ́ ẹ̀dùn ọ̀kan fún ọsẹ́, èyí tó gbé wọnú àdúrà yìí, alágbára kó gbé kú ní orúkọ Jésù. Rí ọ̀nà àbáyọ, rí ọ̀nà àbáyọ. Àdúrà rẹ kó gbà, àdúrà rẹ kó gbà, àdúrà rẹ kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ orúkọ Jésù. Ìkàbà tátátá. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí mo ti ń retí kó ṣẹlẹ̀ kí ayé mọ̀. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. That thing that you have been waiting for. Ìwé ìgbélú ló ń béèrè ni. Tàbí ọkọ tàbí aya. Ohunkóhun tó wà lọ́kàn ẹ̀ tó tọ̀ Ọlọ́run yìí wá. Ẹ pọ orúkọ Jésù. Ó yá dáhùn. Ìwọ òkè ńlá àti òkè kékèké níwájú mi lónìí. Every mountain that before me tó dàbí ìdíwọ́, Olúwa ṣí nídìí. Ó ní gbogbo sọ fún òkè, Kó ṣí nídìí, yóò sì ṣí nídìí. Ìwọ òkè kékèké àti ìwọ òkè ńlá níwájú mi lónìí, every mountain before me, ẹ ṣídìí. Kàlíàbàgàbà, ẹ ṣídìí. Kàbírù ṣáìdà, ẹ ṣídìí. Màkẹ́bí àkó ṣáìdà, ẹ ṣídìí. Màkàbí kò sọ̀tọ̀ yàbọ̀, ẹ ṣídìí. Ẹ porúkọ Jésù. Màkàbí kò ṣètẹlẹbọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹni tó wà nínú àdúrà yìí, tó ti ń wá sínú àdúrà yìí, tó yẹ pé nǹkan kan ló tó ṣe ń béèrè tiẹ̀, wọ́n tó ti ń wá sínú àdúrà yìí, tó dẹ̀ ṣe ń béèrè tiẹ̀ láti jọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ti wà nínú àdúrà yìí for 12 years. Hallelujah. Yes, tí o bá ti ju 12 years lọ, á ju 12, I think more than 12 years, I think. Hallelujah. Kó tó di Facebook, kó tó di gbogbo ẹ̀ tó ti ń wá sínú àdúrà yìí, gbogbo tó ti ń wá sínú àdúrà yìí, mo wá gbàdúrà, Ọlọ́run Ísírẹ́lì kó dá ọ lóhùn. Amen. Ah. Torí pé o ti sọ pé o gbẹ́kẹ̀lé Olúwa, you believe God for it. Òun wá kó o lè rí nǹkan kan gbà ní. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, gbogbo ẹni tó ti wá sínú àdúrà tó ń gbọ́ ẹ̀rí tó ń gbà, Ọlọ́run gbà ohun tèmi náà wá ṣẹlẹ̀. Mo wá pa ní àṣẹ lónìí. Ohun tó ń wá wá, that very thing that you are believing God for, ọ̀run kó gbélé ọ lọ́wọ́ báyìí. Àmín. Gbàrè, àmín. Gbàrè, àmín. Gbàrè, àmín. Gbàyọ̀ rẹ, àmín. Ohun ńlá kó ṣẹlẹ̀ fún ọ. Àmín. Ohun ńlá kó ṣẹlẹ̀ fún ọ. Àmín. Ìwọ tó ti ń wá sínú àdúrà that you have been coming into this prayer. Ṣe bí mo ní pé Ọlọ́run ó ṣàní, ó nídìí tẹ́ fi ń wá. Ẹ fẹ́ wá gba nǹkan kan ni. Ṣùgbọ́n ìkíni yàtọ̀ sí ohun tẹ́ ẹ̀ wá, mo fẹ́ kẹ́ ẹ dá Ọlọ́run mọ̀ kankan fún ara ẹ̀. Kọ̀sẹ̀ lómi bó ṣe ń wá sínú ilé lálọ́, á ń fò káàkiri, ló ń fò káàkiri. Ìyẹn kọ́. Tó bá ti dá Ọlọ́run mọ̀, ó lè má wá síbí, ó lè dá Ọlọ́run mọ̀ bí tó bá jókòó sí. Ohun tó ṣe pàtàkì kó dá Ọlọ́run mọ̀ bí tó jókòó sí. O kò ṣe dandan kó jókòó sínú àdúrà yìí. It's not, ìyẹn ò ń ṣe very kíní pé that's the ultimate. No, it's not the ultimate. Ṣùgbọ́n bí tó bá wà, kí Ọlọ́run kó farahàn fún ọ ni. Mo á gbàdúrà, ó ṣáà ní ìdí tó fi wá sínú àdúrà gbà. Mo fẹ́ kọ́ Ọlọ́run, ó ṣáà ní ìdí tó fi ń gbà. Let me put a word. Ó ṣáà ní ìdí tó fi ń gbàdúrà. Ó fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹni tó sọ pé kó béèrè. Ẹni tó ní kó béèrè ló fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Ó yá, lọ́wọ́ ẹni tó ní kó béèrè, tó ní kó, mo ní ẹni tó fẹ́, tó ní kó yàn béèrè, ó fẹ́ fún wa ní. Ẹni tó sọ pé ká béèrè, ó fẹ́ fún wa ní. Ẹni tó ní ká béèrè, ó fẹ́ yàǹda ní. Ní orúkọ Jésù, Ọlọ́run, àwọn èèyàn yìí ti béèrè, ó yá dáhùn. Àmín. Ní orúkọ Jésù, ó yá dáhùn. Àmín. Ní orúkọ Jésù, ó yá dáhùn. Àmín. Ọ̀run kó dá ẹ lóhùn. Àmín. Ìbéèrè rẹ níwájú Olúwa, gbogbo lẹ̀kùn àṣeyọrí tó kàn, gbogbo lẹ̀kùn ìbùkún tó kàn láyé rẹ lónìí, gbogbo tó bólúwa sọ, èyí tó dàbẹ́ pé kò tí ì rí gbà, ohun tó fẹ́ níwájú Olúwa, ohun tó kàn lẹ̀kùn rẹ̀, ní orúkọ Jésù, ó yá rí gbà. Àmín. Àṣeyọrí kó wọnú ayé ẹ. Àmín. Wọn á gbàdúrà fẹ́nìkan, mo yín gbà. Ẹni tó fọwọ́ kan owó ẹ, ẹni tó fọwọ́ kan owó rẹ, ẹni tó fọwọ́ kan owó ẹ, gbogbo ọwọ́ ìkà tó kàn ọ́ ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ẹni bí tó kan ayé rẹ lónìí, gbogbo ọwọ́ tó kàn ọ́, tó lòdì sí ògo, gbogbo ọwọ́ tó fọwọ́ kan ọwọ́ ẹ, that touch your hand, ọwọ́ tó kan ayé rẹ lónìí, èyí tó lòdì sí àṣeyọrí, ọwọ́ náà lórúkọ Jésù kó kúrò. Àmín. Ọwọ́ ọ̀tún kó kan ayé rẹ. Àmín. Ọwọ́ ògo kó kan ayé rẹ. Àmín. Ọwọ́ òbùkún kó kan ayé yín. Àmín. Ẹ rà àánú gbà. Àmín. Ẹ̀rí ti yín mú. Àmín. Ní orúkọ Jésù, wọn náà lẹ́nu ọpẹ́. Àmín. Òun lójọjọ́ ọpẹ́ rẹ. Purakata tẹ́lẹ̀ kàtàyàrá. You have been waiting for the time of your testimony. Pé ìjọ wo ni ìjọ ẹ̀rí mi náà ṣẹlẹ̀? Ìjọ wo lèmi náà wá rí tèmi náà sọta yóò gbọ́? Ní orúkọ Jésù, ó yá gba tiẹ̀ lónìí. Àmín. Ní orúkọ Jésù, receive your own. Àmín. Kó di mímọ̀ fáyé. Ohun tó sọ ní kọ̀kọ̀ yẹn, ó ní bàbá yóò san ní gbangba. Gbà tó ń jí láàárọ̀, tó ń gbà, tó ń jù wẹ́rẹ́wẹ́rẹ́, kò sẹ́ni tó rí ọ. Kàdí àbàkú sàtàyàbà. Ọ̀pọ̀lọpọ̀ ń fa ọrùn. Wàá jí láàárọ̀, wàá sọ gẹ́gẹ́ ń bọ́ Olódùmarè sọ̀rọ̀. Ayé ò mọ̀. Ó yá, ní orúkọ, ó ti tó àkókò kí Ọlọ́run kó wá san oore yẹn fún ọ ní gbangba. Ó yá, lórúkọ Jésù, àkókò ìyanu rẹ tó fún gbangba. Ó yá, gbà. Àmín. It's time for the manifestation of God's glory, of God's power in your life, that people may know there is a God. Pé Ọlọ́run wà, Ó yá gbà, àmín. Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí sílẹ̀, àmín. Ayé ò ní rí tì, àmín. Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí sílẹ̀, àmín. Ayé ò ní rí dé pa, àmín. Ó yá rohun ògo, àmín. Rohun ẹwà, àmín. Rohun ògo, àmín. Rohun ẹwà, àmín. Lórúkọ Jésù. Ẹ wàrà mo rórúkọ kan létí, orúkọ kan níwájú mi. Ilẹ̀ gaba kó ṣàkàpẹ̀ wùsàtà. Tó bá lè lọ́sẹ̀ papọ̀, tó bá mú y, tó tún fi i sí y àti i, tó bá lè ju papọ̀, ẹ tó bá lè ná, tó bá lè orúkọ bólúwa ti ń bẹ bí ẹ̀mí rẹ ti wà, wàá rí ìyanu Ọlọ́run, àmín. Bí Olúwa ti ń bẹ bí ẹ̀mí rẹ ti wà, wàá rí ògo Ọlọ́run, àmín. Ẹkún rẹ dópin látòní lọ, àmín. Asọ̀rọ̀ máyẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ fún ọ, àmín. Asọ̀rọ̀ máyẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ fún ọ, àmín. Asọ̀rọ̀ máyẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ fún ọ, àmín. Wàá sì mọ̀ pé òun ni Ọlọ́run, àmín. Ah, liparosaida obi kárí pọ́ọ́rìsáìdà. Ó dà pé ó ti sọ̀rọ̀ etí nù kí lè bá kúrẹ́ bá káyìlì bẹ̀ sítárà wàá lè kárí pọ́ọ́rìsáìdà. Ṣùgbọ́n òun Ọlọ́run yóò gbé ọ dìde. Wọ́n lè kárí pọ́ọ́rìsáìdà, wọ́n sì fi ohun tuntun lé ọ lọ́wọ́. Mìíràn kárí pọ́ọ́rìsáìdà, wàá sì mọ̀ pé òun ni Ọlọ́run. Mìíràn kárí pọ́ọ́rìsáìdà, wàá sì mọ̀ pé òun ni Ọlọ́run. Mìíràn kárí pọ́ọ́rìsáìdà, wàá rí ìyanu yìí lípẹ̀rúsítàkítàlíà, ó sì fi ògo fún sẹ́. Mílíkìlì pẹ́rúsítàkítàlíà, wàá ká pẹ́rúsítàkítàlíà lípẹ̀rúsítàkítàlíà. Ọjọ́ ẹ̀rí rẹ yóò sì farahàn lípẹ̀rúsítàkítàlíà mẹ́sọ́lì bàkálíà. Ó sì ṣe bẹ́ẹ̀ bó ṣe sọ fún ọ mọ́ọ́lì kẹ́lí bára. Bẹ́ẹ̀ ni ó sì rí o, bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí inú ayé rẹ. Hallelujah, hallelujah, praise gbogbo èèyàn, ẹ̀rí rẹ yín gbà ó, àmín. Ẹnìkan náà ó wà ní àdúrà yìí lẹ́yìn lákọ̀ọ́kọ́, torí pé orúkọ ẹ jọ orúkọ tí mo mọ̀ dáadáa, mo kò dákẹ́ sí i. Orúkọ ẹ bẹ̀rẹ̀ láti F. Tó bá tún mú U mọ́, ó máa dà. Tó bá mú F and U, mo lè sọ kẹ́kẹ́ mi lè sọ. Tó bá mú U mọ́, á dà. Kò ń ṣe fún láyọ̀. Tó yẹ pé fún láyọ̀ náà tó gbárí ẹ dídí náà ni. Mo lè rò pé fún láyọ̀ bàbá mo pásítọ̀ fẹ́ sọ. Tí wọn náà bá sọ pé mo gbà, ó lè rí gbà náà bẹ́ẹ̀. Ó lè tó bá sọ, tẹ́ ẹ bá sọ pé mo gbà, ọ̀run náà lè mọ́lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀. Tó bá sọ pé o gbà, o bá sọ ní ìgbà mẹ́ta pé mo gbà, tó bá mo gbà, wàá dẹ̀ rí pé ìyanu kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá lè sọ pé mo gbà, mo gbà, mo gbà, ṣùgbọ́n mo bẹ́ẹ̀ nìkan wí ni. Ṣùgbọ́n tí wọn náà bá lè sọ pé mo gbà, wàá kàn rí pé ẹ̀rí yẹn á jáde. Kò rí bẹ́ẹ̀, àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín lórúkọ Jésù. Praise the Lord. Listen, by God's grace, our fasting and prayer continue to, we will start on Monday, and the Lord Jehovah God will help us in Jesus' name. And this Friday, I don't know, this one is the last month, I don't know. Also, we have Night of Power, as we have not yet opened, we're going to do it online this Friday. I don't know whether this Friday is the Friday. And also, the Lord Jehovah God will bless you. Okay, I think, yes, it's this Friday. It's Night of Power. And our fasting and prayer start on Monday. Every time coming here, just have open your heart. And I know that Lord Jehovah God will do great things in your life in the name of Jesus. And tọ́lọ́run bá fún mi ní oore ọ̀fẹ́, láti padà wá lálẹ́, I will be back by God's grace. If God give me, I think maybe around 12:30 if I'm coming, because I want to begin to, if I'm, hallelujah. I'm just giving time, okay, maybe if I'm coming, maybe around 12:30. And if I'm here, please, I'm not just here to be for you to be blessed, nothing else. Just know that in your mind, I'm here just for you to be blessed. I'm not here for nothing. Tọ́lọ́run bá bùkún mi ń bẹ̀, it's okay, no problem. Tọ́lọ́run bá bùkún èèyàn ní iṣẹ́ èèyàn, iṣẹ́ èèyàn ni, it's okay. But when I'm coming to you, coming this one, coming there, káyé lè dá ni, nothing else. Kí I've get 50 when I hear the testimony. Ohun tó múnú tèmi dùn nìyẹn. Pé Ọlọ́run, ohun tó sọ, ó wá sí ìmúṣẹ. That's it. Tọ́lọ́run bá bùkún Olúwa ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ni, and there's nothing bad in that. There's nothing bad you give to God, whether on Facebook, on YouTube. There's nothing bad in it. Iṣẹ́ Olúwa ni. Even though iṣẹ́ tó ń ṣe tọ́lọ́run gangan, people give to it. People bless to it. So people come to, is a tools. Facebook, Or YouTube is a tool just to get the word out. There's nothing bad in that. People using the tools to get the, you will know your purpose. Find your purpose. What is the purpose of you coming? Define it. What is the purpose of coming to Facebook or YouTube? Tẹ́ kó Olúwa ọba rún ẹ̀ ń bẹ̀, tolúwa ẹ̀ ṣe, Olúwa kọ́ jìyà kúrò ń bẹ̀, Olúwa tẹ́ kúrò ń bẹ̀. Hallelujah. But it's a tool to get the blessing. You know, that's to reach out to people. I don't see anything bad in it. To use this venue to be a blessing to others. Hallelujah. If you give to God, oh, owó ni, owó ni. Forget about iṣẹ́ Ọlọ́run, owó ló gbà. Know that. Owó ló, Bíbélì gan sọ bẹ́ẹ̀. I'm not talking about money now. I just want to pass message to you. I know I'm saying this to you. You know, when owó ni, yes, owó ni, iṣẹ́ Olúwa owó ni, Jésù ọgbọ́n ní accountant. Judas ni wọ́n ń fún, ó ń gbà. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Olúwa ni. There's many scripture in the word of God. People talk about giving it, giving, yeah, but you have to define it. Is what is the purpose of someone coming, doing this? I never come to this for money, never, never. Me tí ẹ̀rù, but tó tẹ̀ èèyàn méjì mò ń wá. I'm telling you, mo ní tẹ̀ tí ò di ọ̀rọ̀ Facebook, I'm there online. Tí kò tẹ̀ tí di Facebook, tí ò tiẹ̀ tí mi tiẹ̀ mẹ́ni tó wà mẹ́ra gan. I don't know, mi tiẹ̀ ẹ̀ tẹ̀lé communicate pé ṣe pé kò yẹ kí mo tiẹ̀ lè bá yín sọ̀rọ̀ mọ́, mi tiẹ̀ mọ́ kátẹ́ ń sọ. Pé èèyàn méjì mẹ́ta, and I do, even though this thing, I'm reducing it. That before, even though I go, those that I've been here for many years, you see, mo ṣe ń reduce it. You know, I come in the morning, come in the night. Even though I'm doing the fasting every hour, sometimes every hour. You see, but no, ara ní fàbọ̀ sí Olúwa ṣàánú. Hallelujah. So let this thing be in your mind. You know, you is the one that know define where God wants you to do. Ẹ mọ ohun tí Olúwa rán ìwọ ni kò mọ tí Jésù jẹ́ fúnra rẹ̀. Is you define who is Christ. Ta ni Jésù? Gbé Bíbélì ẹ kó kà. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ wí, pásítọ̀ wí kọ́. Kúrò ní pásítọ̀ wí, ìwọ náà gbé Bíbélì kó wò ó. I don't say you can't learn from them. There's the position of a man of God in our life. You can't put it down. You can't put it off. There's a position of a man of God in everyone's life. There's a position of is there to guide, to equip the church. That's the purpose of it. So please have that in your mind. The coming year is for your blessing. And you define your God. There are many scripture in the Word of God. 2 Corinthians chapter 9, verse 7 says, let every man give to the purpose in his heart. So let him give, not grumbling. You don't do that. If anyone forces you to do that, it's not good. Hallelujah. Hebrews chapter 13, verse 16 says, do good, but do good and communicate, not forget, for such things is sacrifice is well pleased. Hallelujah. So there's many scripture. I can go many scripture telling you. So, but you define your purpose for God. Ẹ mọ̀ tí Ọlọ́run jẹ́, ta ni Ọlọ́run ẹ? No, don't. Ẹ mọ̀ tí Jésù jẹ́. So when you hear things, you have a relationship with God and you're able to do the will of God, the perfect will of God. The Lord Jehovah God will help you. You just open your heart, and at the end of it, the kingdom of God is a paramount thing. Ẹni tó lajú, afọ́jú lajú tó fojú lọ sọ́run àpáàdì, kò sí àǹfààní afọ́jú kéèyàn ní breakthrough kó lówó kó ẹ pé owó yẹn gan ló ti sọ sí kéré mọ́njẹ́ ọ̀run àpáàdì. What profit a man that gain the whole world and lose his soul? That the paramount things in our life, the important thing is to know the Lord, and I know Jehovah God will do great things in our life in Jesus' name. Gbogbo ẹni tẹ́ wá sínú àdúrà yìí, gbogbo ẹni tẹ́ ń wá ọmọ, those that are trusting God for the fruit of the womb, ọ̀rọ̀ àṣẹ àti lóyún àti bí, the power to conceive and to deliver. Mo béèrè fún àṣẹ yẹn fún yín. Mo ya omi yẹn sí mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Everyone trusting God for the fruit of the womb. Gbogbo èèyàn tó wá tó ń béèrè fún ọmọ. Everyone believing God for the fruit of the womb. Gbogbo ẹni tí ń wá ọmọ, àṣẹ tó máa fi lóyún, àṣẹ tó gbọ́ wọlé kun ẹ̀mí mo ṣe ń sọ̀rọ̀ yẹn o. Àṣẹ àti lóyún, àṣẹ àti bímọ kó balẹ̀ ọ. Àmín. Kò sí gbogbo tó bá sọnù ayé ẹ tó ẹ pé ò tiẹ̀ ní womb mọ́. Mo wá gbàdúrà, àṣẹ àti lé oyún, àṣẹ kan ni, àti wá ti bí, ó yá kó balẹ̀ ọ. Àmín. Ọwọ́ agbára yìí kó balẹ̀ ọ. Àmín. Àṣẹ àti lóyún, to conceive and to deliver. Receive it. Eléyìí tẹ́ ti bí kò ní ṣánkú lórúkọ Jésù. Eléyìí tẹ́ ti bí kò ní sọnù. Eléyìí tẹ́ ti bí lórúkọ Jésù kò ní ṣánkú.
Eléyìí tẹ́tí bí kò ní sọnù. Ẹ ó jèrè ọmọ o, ẹ ó jèrè ọmọ, ẹ ó jèrè ọmọ. Wàá gbádùn ọmọ ní orúkọ Jésù. Ò ní jìyà lórí ọmọ, ò ní sọkún lórí ọmọ. Ẹ̀rín rẹ kàbálì kàtíyà kò rí kàpẹ́rìsì kò ní dẹkún lè bá rí kàpẹ́rìsì ẹkún rẹ yóò di ẹ̀rín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. God bless you. See you. I told you, ẹ má jẹ́ ká fàágùn. If I'm coming, check around 12:30 midnight tonight. And if I don't, praise the Lord for my life and thank God for yourself too. God bless you. Bye bye. See you.